Ọjọ́ bá pẹ́ títí, ọjọ́ á pin o, bọ́nà bá jìnnà jìnnà á dópin o. Àti sáré á dópin aré, a máa ti jìyà á dópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé. Ayé òní kóró ká lọ dífá ọ̀run o.
Ẹ bá parí program, màmá pín.
Láyé náà la ó wà, títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Who dey call?
Láíláí pọ́n gbá, ó mà di láíláí pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé ẹ dìde, ẹ dìde, dìde bí ológun. Ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé, ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ ni ò ní dídúró. Ẹ dúró gbọ̀n, ẹ dúró gbọ̀n, ẹ dúró gbọ̀n, gbọ̀n, gbọ̀n. Àsùnpàgbé oníkan yìí ó bí ẹ bá sùn ẹ gbé. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà.
Ó ṣé bàbá mi,
Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata.
a ò ní ṣe tí o.
Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn yìí pé o.
Ẹ pín náà.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Mo ń ṣọdún.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun yìí pé o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè ó. Ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́. Ẹ bá wa máa pín ètò, ẹ máa pín, ẹ máa pín. It's good news. Ọmọlúkà ló sọ̀rọ̀, kò pé méjì. Ẹ pín, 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 ẹ jẹ́ ká kwantẹ̀mù wa ká bẹ̀rẹ̀ ètò.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká
Ká ṣiṣẹ́ ká jọlá.
ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Oh, bless you all. Omoluka is my name. I want to appreciate every one of you. For those of you that have not shared this message, please do share it. Ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ jẹ́ kó lọ. Thank you. Ẹ bá wa pín, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó lọ. Ẹ gbọ́ advert.
Bọ́jọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, a máa ti jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ òjíire, èyí tí a ṣe lájò yìí ti tó. Bọ́kọ̀ bá ròkun tó rọ̀ṣà, ó di dandan kó forí fẹ́lẹ́ bùté. Ìyà tí ń jẹ wá lọ́wọ́ àwọn amúnisìn yìí pọ̀ jù. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú. Èyí la ṣe ń pe gbogbo ẹ̀yin ọmọ bíbí ìpínlẹ̀ Ondo sí ìwọ́de ìta gbangba tí yóò wáyé ní ọjọ́ 22 oṣù tá a wà yìí, ìyẹn May 22 oṣù tá a wà yìí. Ṣé bí Yorùbá ló ní kàkà kíkì ní wọ́n ṣàkàpọ̀ ẹkùn, ó yẹ kóníkálukú ó ṣọdẹ lọ́tọ̀ọ̀tọ̀. Kí ló wá dé tọmọ ẹlẹ́ran wá wá ń jẹ egun, tọmọ aláṣọ wá ń wọ àkísà? Yorùbá tó lọ ilé koko ń tagbé. Ẹ̀yin gbogbo ọmọ bíbí ìpínlẹ̀ Ondo kákàkiri ibikíbi tí ẹ bá wà, ẹ̀yin Àkókó, Ìkálẹ̀, Ìlàjẹ, Ondo, Ọ̀wọ̀, Ọ̀sẹ́. Ẹ má bínú, àwọn tó ń pè mí ni mo ń gbìyànjú láti cut ẹ̀ off.
Wọ́n jàǹkànjàǹkàn bíi Ọláyọmí Kódèdè àti ẹ̀yin tí n kò lè dárúkọ tán. Ẹ jẹ́ ká jọ pàdé nílùú Àkúrẹ́ ní on the 22 of May, ọjọ́
Kí ni problem ẹ ná?
ìwọ́de ìta gbangba alálàáfíà tí kò ní síjà, tí kò sì ní síta. Alálàáfíà ní gbogbo àwọn ọmọ Yorùbá, a kì í ṣoníjàgídíjàgan. Ẹ jẹ́ ká túyáyá ká túyàyà wá síbi ìwọ́de yìí, torí àwọn bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n jẹ́ aṣíwájú gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n máa wà níbẹ̀. Olóyè Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n máa wà níbẹ̀ pẹ̀lú àwọn jàǹkànjàǹkàn bíi Ọláyọmí Kóìkí, Awíkóńkó Àkàndá ọ̀rọ̀, Saheed Ògo Àgbáyé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọmọlúkà fúnra rẹ̀ ni ó tún máa gba àlejò wọn lẹ́kùnrẹ́rẹ́. Fún àlàyé tàbí ìbéèrè, ẹ pè Ọmọlúkà sí WhatsApp sí nọ́mbà yìí: 07046092484, lẹ́ẹ̀kan sí 07046092484, tàbí kí ẹ pè 07066402730, lẹ́ẹ̀kan sí 07066402730, tàbí kí ẹ pè nọ́mbà kẹta yìí: 08060684864, tàbí 08060684864. Yorùbá Nation now. Àkókò ti tó, ilé tó lọ, àgbẹ̀ kan ò ní roko títí kó má padà sílé. Yorùbá o, ilé ti yá.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá, Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde, ẹ dìde, dìde bí ológun. Ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ.
Ẹ jẹ́ kí n máa fàsìkò yìí kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́. Mo appreciate yín, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Mi ò wá dúpẹ́ lẹ́nìí, mo wá bá gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ondo sọ̀rọ̀ ni àti gbogbo ẹ̀yin àlejò tí ẹ fẹ́ wá fún rally tí a fẹ́ ṣe ní on 22. Inú mi dùn, ayọ̀ mi dẹ̀ kún. Tá a bá ti ṣe rally wa tán, I will come back for the fún ètò pàtàkì láti dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa. Ṣùgbọ́n eléyìí, ẹ̀yin tí ẹ fẹ́ darapọ̀ mọ́ wa nínú rally tá a fẹ́ ṣe, ẹ̀yin ni mo fẹ́ dọ́gbọ́n fi bá sọ̀rọ̀. Èyí tí mo dẹ̀ fẹ́ sọ fún gbogbo wa ni wípé Saturday ní rally, rally ni a dẹ̀ fẹ́ ṣe. Lẹ́yìn rally kò sí nǹkan tá a fẹ́ ṣe o. Lẹ́yìn rally kò sí nǹkan tá a fẹ́ ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń bọ̀, ẹ mọra yín kẹ́ tó débí, kẹ́ ẹ dẹ̀ ní contact ara yín dání. Èmi sọ because this will be public, gbogbo èèyàn ló máa rí wò.
So a fẹ́ wàhálà, a dẹ̀ fẹ́ ìjà. Ẹrù ọba wa o, àyà òdẹ̀ já wa. Ta ló fẹ́ bá wa jà? Ta ló fẹ́ gbéná wojú wa? Ta ló fẹ́ bá wa fa wàhálà? Kò sí. Even àwọn ọlọ́pàá gan, they are our friends, ọ̀rẹ́ wa ni wọ́n. So wọn ò ní jà kankan tán fẹ́ bá wa jà, wọn ò dẹ̀ ní arrest anybody, wọn ò dẹ̀ ní. Fọkàn yín balẹ̀, kò sí gbọ̀n rìrì aṣáṣe lóṣogbo, kò sẹ́ni tán mú, kò sí wàhálà, kò séwu, kò sí anything. A lè guarantee yín ní gbogbo ọ̀nà yìí pé kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. So ẹ mọ̀ tó wá dùn mọ́ mi nínú ni pé ṣé wàá rí rally tá a fẹ́ ṣe l'Ondo State, ó ti wá di carnival ńlá l'Ondo State. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀, orin tí gbogbo èèyàn ń kọ káàkiri Ondo State báyìí, orin rally Saturday òun ni gbogbo èèyàn ń kọ. Saturday ẹni màá wá mọ̀ bóyá báwọn èèyàn ṣe ń kọ tó yẹn, bóyá wọ́n mọ̀ ọ́ mọ̀. In fact, ó dé stage kan báyìí tó débi wípé gbogbo ohun táwa prepare sílẹ̀ ò tiẹ̀ wá tó àti bẹ́ẹ̀. Àwọn ẹgbẹ́ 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 lóríṣiríṣi náà ń pè wá pé àwọn gan fẹ́ darapọ̀. Kí ló ṣẹlẹ̀? Àwọn ẹgbẹ́ agbẹ̀bí wọ́n pè wá, wọ́n tẹ mí tẹ̀ mọ́ iye tí mo fẹ́ dárúkọ, kì í ṣe ti local government kan, gbogbo state, àwọn ọlọ́dẹ, àwọn ẹgbẹ́ ti bí, àwọn ẹgbẹ́ tọ̀hún. So wọ́n ti wá sọ n tá a fẹ́ ṣe yẹn, ó ti di carnival ńlá l'Ondo State, and we thank God. Ìyẹn fi hàn yín pé kò sí ẹni tí ara ò ní lọ́wọ́lọ́wọ́ yìí lọ́wọ́ ìyà tí Nàìjíríà fi ń jẹ wá. Kò sí ẹni tí ọ̀rọ̀ Nàìjíríà ò sún lọ́wọ́lọ́wọ́, àfi ẹni tí ò ní plan fọjọ́ ọ̀la ẹ̀, tí ò ní plan fún àwọn ọmọ tó fẹ́ bí. Ẹni tó bá ní ìpinnu fún àwọn ọmọ tó bí sílẹ̀, tóun fúnra ẹ̀ dẹ̀ fún ìpè òun sì kéré, òun sì máa lo 30, 40 years láyé ọ̀ jù bẹ́ẹ̀ lọ, wàá ní good wá. Ọ̀rọ̀ Nàìjíríà gbọ́dọ̀ sún ẹ, gbọ́dọ̀ ronú ahead wípé kí lọmọ mi fẹ́ dé bá, kí lèmi fúnra mi fẹ́ bá lọ́la mi. You will think very well. So if you are still a youth, it's left for you. This is not a matter of begging. We are not begging anybody to come to the rally. Ìwọ fúnra ẹni kó pinnu lọ́kàn ẹ. Mọ́dẹ̀ ń fẹ́ kó mọ̀ pé that rally has a very huge impact lórí àtilọ wa. Tẹ́ ẹ̀ bá mọ̀, international community wọ́n ń wo gbogbo ohun tá à ń ṣe. Gbogbo rally tá a bá máa ṣe, èyí tá a ṣe lóṣogbo, wọ́n rí wò, wọ́n rérò. Èyí tá a máa ṣe l'Ondo State, wọ́n á rí. BBC will be there. Àwọn many journalism and media agencies, gbogbo ọ̀nà máa wà ń bẹ̀. So mò ń sọ fún wa ni wípé tẹ́ ẹ bá máa rẹ́ni àtẹni tó bá sọ̀rọ̀, wọ́n ní àwọn màná fẹ́ ṣe rally, tẹ́ni bá wọ́n màná fẹ́ ṣe rally Oòduà, tẹ́lẹ̀ bá máa sọ náà máa fẹ́ ṣe rally Oòduà. So it means that kò sí ẹni tí ò sùn. Gbogbo àwọn èèyàn lọ̀rọ̀ yẹn ti sún pé Nigeria is fake. Mo dẹ̀ ń sọ, mò ń tún sọ, I am not fighting Buhari, I am not fighting Nigeria. What we are talking about is we want freedom, we want to be self-determined. A fẹ́ dúró on our own, a fẹ́ ṣe tiwa láyé ara wa. Kò sí jà ń bẹ̀, kò yẹ kó níjà láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Àkúkú ń ṣe kan, Yorùbá ń ṣe tiẹ̀ lọ́tọ̀, tàwùsá ń ṣe tiwọn lọ́tọ̀, tí Ìgbò ń ṣe tiwọn ni. Kí wá ló dé sí tó fi jẹ́ pé dandan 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 ẹ ṣàṣọ pé àfi tá a bá ṣàṣe dandan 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 ká wà papọ̀? Àwa ò gbà aláàṣẹ mọ́. Kò yẹ kó níjà nínú. A kì í ṣe kan, àṣà wa ò dọ́gba, èdè wa ò dọ́gba, kò sí nǹkan tá a fi dọ́gba. Ẹ̀dẹ̀ ń sọ pé dandan dandan ká ṣáà wà papọ̀, a lè ṣe mọ́. This is 21st century. Ojú ti là, àti mọ ohun tó tọ́, àmọ́ ohun tí ò tọ́, àmọ́ bó ṣe ń tẹ̀ wá mẹ́rẹ̀, àmọ́ bó ṣe ń fi ẹ̀tọ́ wa ń dùn wá. Gbogbo àwọn nǹkan tí bàbá wa ń kó mọ́ra tó ń gbà, ee, Nàìjíríà máa dáa, ó máa dáa, ó máa dáa. Láti ìgbà yẹn dẹ̀ ní kò dáa, kò dáa rárá. Bó dẹ̀ ṣe máa rí lọ nìyẹn, kò sọ́jọ́ tó lè dáa except tá a bá dúró on our own. Ṣẹ́rí, homogeneity is very important ní àwọn orílẹ̀-èdè. Kí orílẹ̀-èdè wà kó ní èdè kan ṣoṣo, kò sí tó dùn tó láyé. Irú àwọn orílẹ̀-èdè bẹ́ẹ̀ máa ń develop ní rapidly, wọ́n máa lọ sókè ni. Ṣùgbọ́n ẹ wò wá. Let me have your comment. Ẹ máa fi comment ẹ máa bá a sọ̀rọ̀, à lè pẹ́ lórí ẹ̀ rárá. Mo dẹ̀ ń fàsìkò yìí sọ wípé tá a bá lọ on our own, ìgbà yẹn gangan la lè sọ pé a ní future tó dáa fáwọn ọmọ wa. Ẹ̀yin tẹ̀ ń sọ pé ẹ̀ka máa tọ́ Nàìjíríà to South Sudan, kí ló fẹ́ fa South Sudan issue ní Nàìjíríà? I am asking this question: kí ló fẹ́ fa South Sudan issue lọ́rọ̀ Nàìjíríà tá a bá pín? Ṣé àwọn ọmọ Yorùbá wọn á fi wálẹ̀, àwọn ọmọ Yorùbá tó wà lólógun wọn á fi wálẹ̀, wọn á lọ máa jà fún àwọn Fúlàní ni? Mo béèrè question yẹn lọ́wọ́ gbogbo yín, ẹ máa dá wa lóhùn, because Tí wọ́n bá give order láti army pé ẹ lọ máa pa àwọn Yorùbá, ṣé ọmọ Yorùbá ṣé ó máa bọ́ síwájú pé, "Yes, jẹ́ kí n lọ máa pa àwọn èèyàn mi"? What happens in 1967 will never happen in this our agitation. Máa guarantee yín, torí àwọn tó wà ní army ń gan, wọ́n tẹ̀ wọ́n mẹ́rẹ̀, wọ́n fìyà jẹ wọ́n. Àwọn tó wà lọ́lọ́pàá gan, wọ́n tẹ̀ wọ́n mẹ́rẹ̀, wọ́n fìyà jẹ wọ́n, wọ́n fẹ̀tọ́ wọn dùn wọ́n. Gbogbo all the forces, all the security agencies ta ní pátápátá, gbogbo àwọn Yorùbá tó wà ń bẹ̀ náà ń tẹ̀ mẹ́rẹ̀, tán fìyà ń jẹ, tán fẹ̀tọ́ wọn dùn. So máa guarantee yín wípé kò sí ewu ní ẹgbẹ̀rún ẹ̀kọ́. Ilẹ̀ Yorùbá ò lè turn to South Sudan. We are very different. We have one language, we have same culture, same dressing, same food, everything. Bí mo ṣe ṣe ọmọ Àkókò mọ, tí n bá dé Ìjẹ̀bú lè ní màá jẹ ẹ̀kọ́. Mo ti jẹ ìkọ́kọrẹ́ many times. Eléyìí tó fẹ́ bá ẹ̀bà nìkan ni mi ò lè fi jẹ́. Mo jẹ ìkọ́kọrẹ́, mo dẹ̀ enjoy yẹn dáadáa. Mo ti jẹ dọ̀kúnú. Ara àwọn oúnjẹ Yorùbá nìyẹn. Kò dẹ̀ sẹ́ni tí èyí jẹ yẹn yẹn ló ń jẹ wa lákòókò. Kò sẹ́ni tí ò ń jẹ, kò sọ́mọ Yorùbá tí èyí ń jẹ. So we have the same food, we have the same culture, we have the same language, everything. Adẹ̀gbọ́ra wa yé. Tá a bá tiẹ̀ máa jìjà inú ilé, á já mọ́ níwọ̀nba, torí wàá máa rántí pé iye kan mi lẹ́ni, ẹbí mi lẹ́ni, èèyàn mi lẹ́ni. So ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé ká má turn Nigeria to South Sudan, ẹ̀ ń tanra yín jẹ ni. There is nothing like South Sudan in Yoruba issue. We want to be self-determined. We have our own language tó jẹ́ èdè tí gbogbo wa ń gbọ́. We have our sea, the ocean, Atlantic Ocean. Ọlọ́run ló fi jogún fún wa, kì í ṣe mímọ̀ ṣe wa. Sọ fún mi, tó bá mọ̀gbà tí Yorùbá wa tẹ̀dó síbi tá a wà yìí, ìwọ mọ̀ ni. It is God. Ó mọ̀gbà táwọn Ìgbò lọ tẹ̀dó síbi tó wà ní, sọ date yẹn fún mi. It is God. Kò dẹ̀ sẹ́ni tó lè sọ ìgbà táwọn Fúlàní, àwọn Haúsá tán tẹ̀dó síbi tán, àmì àwọn Haúsá tán tẹ̀dó síbi tán wà. Àwọn Fúlàní la mọ̀gbà tán dé. Kò sẹ́ni tó mọ̀. So it is God. Ọlọ́run ni. Àwọn Haúsá ló nílẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá. Àmọ́ ìtàn dẹ̀ sọ fún wa nígbà táwọn ti bí dé. So ẹ má jẹ́ ká tàn ara wa jẹ nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn. We will not deceive ourselves, except ẹni tó bá fẹ́ tanra ẹ̀ jẹ. Ọlọ́run ti kẹ́ wa. We have the mineral resources, we have everything. All we have to do is àwọn who is who kan jókòó, kan jọ reach agreement, kan ní good and solid agreement between gbogbo ilẹ̀ Yorùbá. Tán bá dẹ̀ ti ní, kan ní good and correct constitution tó máa mú ayé gbogbo àwọn ọmọ Yorùbá, tó máa mú ayé wọn dáa. Kì í ṣe bí constitution tí Nàìjíríà láwọn ń lò, constitution written by the Fulani, used by for us. We will not take that. So tó bá ti kọ constitution wa, tó ní agreement tó dáa, the next thing tẹ́ máa rí nílẹ̀ Yorùbá is rapid development. I can guarantee you that. Ondo State ò dẹ̀ ní gbẹ̀yìn nínú gbogbo tá à ń sọ yìí, à ní gbẹ̀yìn. Kò sí state náà nílẹ̀ Yorùbá tí ò ní mineral resources tó dáa, tó dájú. Kò sí state náà. Is it Ekiti State, Ondo State, Ọ̀ṣun State, Ọ̀yọ́, Ògùn, even Lagos? Kò sí state náà tí ò ní mineral resources. Tá bá dẹ̀ kọjá sí Ìlọrin, sí Kwara, sí gbogbo àwọn ibi tó jẹ́ tiwa ní Kwara State, kò sí ní wọ́n ni. Tó bá jẹ́ Kogi, the same, títí tó fi wọ Ìṣẹ̀kiri land. So Ọlọ́run ti kẹ́ gbogbo wa. Ọlọ́run ti kẹ́ gbogbo wa, ó ti fún wa ní tí a lè lò, ní tá a lè jẹ, ní tá a lè ṣe, ní tá a lè mú, ní tá a lè fi jẹ́ orílẹ̀-èdè. As a matter of fact, big and great nation Ọlọ́run fi kẹ́ wa nílẹ̀ Yorùbá. So Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sáà tí ẹ̀ ní pẹ́ rárá, mo kàn wá fi eléyìí mo fi jí wa ni. Ẹ̀yin tí ẹ fẹ́ wá sí rally, àti sọ, tó bá di lọ́la, I will come back online and tell you the venue, bí tá a ti fẹ́ pàdé, bá a ṣe fẹ́ rìn, màá wá sọ fún yín. Kò síjà, kò sí wàhálà, kò sí ìdààmú, kò sí ìbẹ̀rù. Ẹ wá pẹ̀lú sùúrù yín, ká ṣe rally tá a fẹ́ ṣe, ká rìn ibi tá a fẹ́ rìn, ká dẹ̀ parí ẹ̀, kó ní kálukú dẹ̀ máa lọ lé ẹ̀ lọ́rọ́ wọ́rọ́wọ́ tí ò ní síjà. So ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ contact mi, bóyá ẹlẹ́bí, ẹlẹ́gbọ́n, ẹlára, ọlọ́rẹ̀ẹ́ tẹ́ dẹ̀ fẹ́ kán wá, kán bá wa ṣe ètò, bóyá wọ́n fẹ́ join rally, màá fi nọ́mbà síbẹ̀, ẹ pè é. Tẹ́ bá ti pè é, tí Ọmọlúkà ò bá gbé, ẹ̀yin ẹ ṣáà pè é, ẹ ṣáà send message. WhatsApp nìkan ni o, WhatsApp nìkan ni o.
09 ń bọ̀, 07046092484. Àwọn bíi tí ẹ lè pè wá sí nìyẹn, tàbí kẹ́ send message sí. Lágbára Ọlọ́run, àwa la máa gbé ẹ, àwa la máa bá yín sọ̀rọ̀. Lágbára Ọlọ́run, kò ní sí gbọ̀nrìn, kò dẹ̀ ní sí wàhálà. Ẹ ránṣẹ́ sáwọn èèyàn yín, ẹ pè wọ́n, ẹ sọ fún wọn pé a fẹ́ ṣe rally Oòduà l'Ondo State, káwọn èèyàn turn up, kán wá. It's already, a ti ń sọ, it has turned to carnival. Ó ti di kan tí gbogbo èèyàn ń sọ ń gbòòrò, tí gbogbo èèyàn ń sọ fún wa pé they will come and nothing will happen. Àtàwọn tá àti ẹ̀ lérò pé wọ́n lè bá wa ṣe rally, gbogbo wọn náà promise tán náà wọ́n ń bọ̀. Inú wa dẹ̀ dùn, ayọ̀ wa kún. Ìyẹn fi hàn pé ẹ̀yin aláìmọ̀kan, aláìmérò tẹ́ sọ pé ẹnu Yorùbá ò tí kò dìgbà tí gbogbo ẹnu bá kò tán, kò pọ́. Even in Israel, gbogbo ẹnu òkò. In America, gbogbo ẹnu òkò. Ibi táwọn kan ti sọ pé ó gún làwọn kan sọ pé kò gún l'Amẹ́ríkà tó dẹ̀ jẹ́ great nation lẹ́ni. You don't expect 100% people to say yes. Idiot kan sọ̀rọ̀ níbẹ̀ báyìí, mi ò rí tiẹ̀ rò. So gbogbo wa, bó ṣe yé sí ni, gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan. Èèyàn díẹ̀ ló, èèyàn péréte ló ń ṣèlú náà, a lè sùn ká kọrí síbì kan. But by the grace of God, láìpẹ́ láì jìnnà, Yorùbá máa bọ́ lóko ẹrú. A máa bọ́ lóko ẹrú, a máa bọ́ lóko ẹrú. Ìwọ tó bá ní plan fún future ẹ, tó ní plan fún ara ẹ, just straight away come and join us at that rally. Let us do it together. International organization will watch it. Wọ́n á wò ó, wọ́n á dẹ̀ note ẹ̀ down. Kí làwọn ènìyàn wọ̀nyí ń fẹ́? We want to have self-determination. That is what we are talking about. Kò síjà, kò dẹ̀ sí wàhálà. God bless you. Ah, ó yẹ ká fún àwọn èèyàn ní àyè kan pè, bó tẹ̀ jẹ́ pé kan tàbí méjì. Ká má ṣaláì fún àwọn èèyàn láàyè. Tó ẹ lè pè wá sí yìí o, 070. Ẹ pè á gbé. Hello, okay, bí ètò lọ. Ẹ pè, ẹ pè, ẹ pè. Ah, lọ́la a máa announce venue. A máa announce venue lọ́la lágbára Ọlọ́run. Ẹ gbóhùn sókè, à ń gbádùn yín o.
Ẹ jọ̀ọ́, Ọmọlúkà máa fẹ́ bá sọ̀rọ̀.
Àwọn náà ló ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́.
Ok, ẹ kú palẹ̀mọ́ lágbára Ọlọ́run. Láyọ̀ ní ọjọ́ náà kò ní sí wàhálà. Àwa ní káfàdúrà ràn yín lọ́wọ́ ni.
Ẹ ṣé, adúpẹ́.
Àríṣẹ́ ribiribi tẹ̀ ń ṣe.
Ẹ ṣé, ẹ ṣeun, ẹ ṣeun.
Adẹ̀ Really appreciate.
Ẹ ṣeun. Ẹ
Ẹ má jẹ́ kó rẹ̀yìn. Ẹ kú ìtẹ̀síwájú.
Ẹ ṣé gan.
Díẹ̀ náà ló kù, àwọn adélẹ̀ lérí.
Ẹ ṣeun.
Ó dàbọ̀ sá.
Ẹ ṣé gan, adúpẹ́ o. Thank you, sir. Ẹ jẹ́ ká gba ìpè ẹyọ kan tàbí méjì sí ká round up. A kàn wá láti bára wa sọ̀rọ̀ nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pè wá, ah máa gbúrú ẹ̀, àbí torí rally tẹ́ fẹ́ ṣe ni o ṣe ṣe program. Tá a bá parí, a máa ṣe program lágbára Ọlọ́run. Ẹ gbóhùn sókè o.
Hello, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Ọmọlúkà, ẹ kú iṣẹ́ o.
Bàbá mi, ẹ ṣeun o.
Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa.
Àmín.
A máa gba Yorùbá yẹn, wọ́n fẹ́ bọ́kọ̀, a máa gbà á.
Lágbára Ọlọ́run, láṣẹ Ọlọ́run.
Wọ́n ha wùrù mọ́ ní tán bá ha wùrù mọ́ ní Nàìjíríà, àwa diaspora, ojú wa ti là.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan tó fẹ́ fi ń ṣe. Wọ́n pé wọ́n lè tó gbogbo àmì Nàìjíríà, wọn ò tó dájú gbogbo Yorùbá tó wà ní gbogbo àgbáyé. Tán bá rò pé Nàìjíríà tó wà ní àwọn Yorùbá tó wà ní Nàìjíríà nìkan wọ́n fẹ́ pa, wọ́n ń ṣera wọn ni. Wọ́n ń ṣera wọn ni.
Wọn tiẹ̀ lè rí wa, wọn lè pa
Àwọn tó ò mọ̀, wọ́n tètè lọ mọ̀.
That rally will be peaceful.
Mo ti sọ láti bẹ̀rẹ̀, mo náà ẹ fi Gani Adams sílẹ̀. Àwọn olóṣèlú ló fi Gani Adams jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò pẹ̀lú Aláàfin. Ẹ jẹ́ kán máa sọ wótòwótò wọn kiri. Àwa ẹ̀yin Sunday Igboho làwa wà, àtẹ̀yìn Kóìkì, àtẹ̀yìn dédé. Àwa dẹ̀ ń fi àdúrà ràn yín lọ́wọ́.
Ẹ ṣé, daddy wa, ẹ ṣé.
Mo ti sọ láti bẹ̀rẹ̀, ẹ láti kí gbogbo everybody kan dá sọ̀rọ̀ wa.
Kò possible náà, gbogbo èèyàn ò lè dá sí.
Ẹ̀yin ṣáà máa fi Like you said, bó jẹ́ èèyàn mẹ́ta ló dìde, táwọn mẹ́ta dẹ̀ dìde, kò ṣe gbogbo ìfún nígbà ayé Moses, kò ṣe gbogbo àwọn ará Israel àbí bọ́nà tán ní Moses ṣe kínní náà dìde.
So àwa wà lẹ́yìn yín gedegbe, à ń fàdúrà ràn yín lọ́wọ́.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun.
Before 2023, Yorùbá máa dá dúró. Wọ́n kàn tanra wọn ni.
Lágbára Ọlọ́run. Láṣẹ Ọlọ́run.
Àwọn tó ń dìtẹ̀ pé àdébẹ̀, ẹ̀rù ló ń bà wọ́n. Ẹ̀rù ń bà wọ́n torí pé wọ́n mọ̀ pé wọ́n ti balẹ̀ jẹ́. Ọlọ́run dẹ̀ ti ń gbèjà, ṣèbí iná ló ti ń jó wọn kiri ń sìn. Gas ló ti ń explode ń sìn tó ti ń bá. Kò sí ẹ lè tán Ọlọ́run. Ọlọ́run ti ṣiṣẹ́. Nǹkan tọ́lọ́run bá ti parí, kò sí ẹ̀dá tó lè tú.
Ẹ ṣeun.
Ẹ̀dákẹ́dá tó bá dẹ̀ lóun fẹ́ tú, ìdájọ́ Ọlọ́run kó tẹ̀. Ilé ayé ló ti máa gbàdájọ́ ẹ̀. Ilé ayé yìí ní so pé gbogbo Gani Adams sọ tiẹ̀ because àwọn tó fi jẹ́.
Ó ti cut, ó ti cut, ó ti cut, ó ti cut, ó ti cut. So tí a bá ní ká máa gba ìpè lọ. Hello sir, mo wà lórí program o, ṣé kí n padà pè yín?
Ẹ̀yìn.
Yes sir. Mo wà, ẹ jẹ́ kí n padà pè yín sir.
Káfíjọ.
Ẹ máa pè yín. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ dúró tì wá, tí ẹ jẹ́ kójú kó tì wá. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èjìká tí ò jẹ́ káṣọ ó jábọ́. Mo appreciate gbogbo yín. Àwa ń guarantee yín ni pé that rally will be more peaceful than bí ti Òṣogbo ṣe wà peaceful lọ. Òṣogbo rally was so peaceful, kò síjà, kò sí anything, àfìgbà tí ẹni tó lóun jẹ́ DSS tó jáde tó fẹ́ wá máa ṣe tí ò yẹ kó ṣe. We are not here to fight anybody, we are not here to quarrel. Àbá ẹnikẹ́ni, a fẹ́ fi in tó wà lọ́kàn wa hàn ni, àdẹ̀ níjà. Even tá a bá wá jáde, tá la fẹ́ jà, tá a fẹ́ bá yẹn jà, tá la fẹ́ bá jà, sáwọn tá a fẹ́ wàásùn fún pé Oòduà nation ní o, sáwọn la tún fẹ́ wá bájà ni. So we are not here to fight anybody. It's peaceful, 100% peaceful and nothing more, peaceful rally. Yes, so we appreciate you all. A ní rí ju báyìí lọ. Ọmọlúkà lórúkọ mi. Ẹ̀yin tẹ́ sì fẹ́ náwó sí wa láti contribute, because we still need some things from you, ẹ jọ̀ọ́, ẹ bá wa jẹ́ ká rọ́wọ́ yín, ẹ jẹ́ ká rí bó ṣe ń lọ. Lágbára Ọlọ́run, ẹ contact nọ́mbà mi yẹn. Tẹ́ bá contact nọ́mbà yẹn, ẹ màá respond. Ẹ kàn request fún account details, kẹ́dẹ̀ bá wa fi tọ́rọ́tọ́rọ́ síbẹ̀ ká lè rí ṣàmọ́ra, ká fi ṣe àwọn other things tó kù tó yẹ ká ṣe. Ẹ Ọlọ́run á tì wá lẹ́yìn, ojú ò ní tì wá. Mo dúpẹ́ o. God bless you. Ọmọlúkà is my name once again. Thank you.